A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí ní ìgbàgbọ́ wípé a bá yín ní àlàáfíà gẹ́gẹ́ bí àwa náà ṣe wà ní àlàáfíà. Ètò yín, ètò wa, ètò tá a pè ní àsìkò oore ọ̀fẹ́ fún ìyípadà la tó mú tọ̀ yín wá. Bí ẹ ṣe mọ̀ sí ìṣe wa, ọ̀rọ̀ Ọlọ́run la mú tọ̀ yín wá. A fẹ́ gbà yín níyànjú nínú ọ̀rọ̀ Ọlọ́run. A fẹ́ kí ẹ bá tẹ́ bá wà ńbẹ̀, a fẹ́ kí ẹ bá wa gbé Bíbélì yín sínú ìwé Àìsáyà. Ibẹ̀ láti kà lónìí, ẹsẹ̀ kan péré náà la kà. Àìsáyà orí 34. A fẹ́ ka ẹsẹ̀ 16, orí 34 ẹsẹ̀ 16. Nígbà tí mo bá kà á tán, mo ó gbàdúrà, mo sì tẹ̀síwájú nínú ìwàásù mi. Orí 34 ni mo fẹ́ sọ, 34 ẹsẹ̀ 16. Bíbélì ní ẹ wá nínú ìwé Olúwa, ẹ sì kà á. Ọ̀kan nínú ìwọ̀nyí kì yóò yẹ̀. Kò sí ọ̀kan tí yóò fi fẹ́ èkejì rẹ̀ kù, nítorí ẹ̀mí mi òun ni ó ní ó ti pàṣẹ. Ẹnu mi ni ó ti pàṣẹ. Bíbélì ní nítorí ẹnu mi ni ó ti pàṣẹ, ẹ̀mí rẹ̀ ni ó ti wọ́n jọ. Bíbélì ń fi dá wa lójú wípé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run sọ pé òun lòun kọ, kò sẹ́lòmíì tó kọ. Ẹ̀mí rẹ̀ ló sì fi kó jọ. Bóyá o bá wà tó ń wò mí lónìí tó rò wípé ènìyàn ló kọ Bíbélì, bẹ́ẹ̀ ni Ọlọ́run ló kọ, ṣùgbọ́n àwọn ènìyàn ló lò láti kọ. Jẹ́ á gbàdúrà. Olúwa Ọlọ́run Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín fún àánú. A dúpẹ́ fún àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti wà níbẹ̀ láti tún gbọ́ ọ̀rọ̀ yín. Ọlọ́run, a gbàdúrà pé ẹ fi ọ̀rọ̀ yín bá wọn sọ̀rọ̀, gbà wọ́n níyànjú lónìí kí wọ́n lè mọ kí ni à ń pè ní Bíbélì. A dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run ó fi ọ̀rọ̀ yín bọ́ wa, a ó sì yìn yín lógo nígbà tá a bá parí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gẹ́gẹ́ bí mo ti sọ lónìí, ibi tá a ti kà ní ìsìn sọ fún wa wípé ẹ kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tí Bíbélì sọ nù, ó ní ẹ kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì sọ wípé ẹ wá, ẹ wá nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí lónìí ni wípé ohun tí ó yẹ kí a máa fi Bíbélì wa ṣe, ohun tí ó yẹ kí ìwọ máa fi Bíbélì rẹ ṣe. Bíbélì kí ló jẹ́ sí ọ? Nítorí pé Bíbélì a mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n kí ni ìwọ ń fi Bíbélì rẹ ṣe? Kí ni ìwọ ń lo Bíbélì rẹ fún? Lọ́pọ̀lọpọ̀ ìgbà a ti tàn wá jẹ wípé ìwé ẹ̀dà ni Bíbélì. Ẹlòmíràn tiẹ̀ ti sọ fún wa wípé Bíbélì tó bá ní wàhálà kan, ṣí i sílẹ̀ kó o fi sábẹ́ ibùsùn rẹ, wọ́n tàn ọ́ jẹ ni. Bíbélì ò kí ń ṣe ìwé ẹ̀dà. Bíbélì ò kí ń ṣe ìwé májíìkì. Wọ́n á ní ẹ ṣí orin Dáfídì. Irọ́ ni gbogbo ẹ̀ jẹ́. Àìlú ọ̀rọ̀ Ọlọ́run báwọn. Mo rántí nígbà kan tí mo wà nínú ìjọ kan, n ò ní dárúkọ. Wọ́n ní màláìkà ó máa gbé ẹ̀mí wá fún mi, yóò máa gbé ọ̀rọ̀ wá fún mi. Wọ́n sì gbà mí níyànjú wípé kí n lọ kọ ìwé ìfihàn. Wọ́n ní kí n fi oyin kọ, mú oyin kí n fi kọ sínú ìwé funfun. Wọ́n ní kí n wá fọ̀ sínú omi, kí n wá gbé mu. Olè oníjìbìtì ní gbogbo wọn tá a fi fún wa ní Bíbélì kan. Bíbélì ní ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ wá, ẹ sì kà. Kí ni à ń fi Bíbélì ṣe? Kí ló yẹ kí ìwọ náà fi Bíbélì rẹ ṣe tí mo fẹ́ bọ́ sọ lónìí nù? Kí ni à ń fi Bíbélì wa ṣe? Ẹnìkan sọ wípé Bíbélì wa ìlà fi ń bàjẹ́ jà, bàjẹ́ bá fò, tó bá ti ní Bíbélì tó gbé Bíbélì rèé. Hàn-án, Bíbélì ṣe pidánpidán sẹ́. Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní ọkàn mi, lọ̀rọ̀ Ọlọ́run wí. Bí àjẹ́ fò lọ́la, fòfò lóru, bó bá fẹ́ fọ̀rọ̀ Ọlọ́run, èyí tí ń bẹ nínú ọkàn rẹ lórí lò. Ẹ má jẹ́ ká wo Bíbélì ká máa wò pé àsìkò tí wàhálà bá dé là á gbé gbàǹlà wà máa sọ pé ah, ìwọ mo gbójúlé Bíbélì, ń bá ṣe ń lo Bíbélì kan. Bó o ní ọ̀rọ̀ Ọlọ́run ṣe ní ká lo Bíbélì àkọ́kọ́, ó ní gbàgbọ́, gbàgbọ́. Tí o bá lè gba Bíbélì gbọ́, Kò tún sí ohun mìíràn tó lè gbàgbọ́ mọ́, nítorí Bíbélì nìkan ló dúró ṣinṣin. Gba Bíbélì rẹ gbọ́, gbàgbọ́ nínú àkọsílẹ̀ tó wà níbẹ̀ bá ṣe dá ayé òun àtọ̀run. Ṣebí wọ́n ti sọ fún àwọn onímọ̀jìnlẹ̀ sọ fún wa wípé níjọ́hun àná àwọn baba ńlá baba wa kí wọ́n pè wọ́n ẹranko, wọ́n náà fi àdépara náà wá yí padà náà dèèyàn. Kà á nínú Bíbélì rẹ, Bíbélì ní Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Irọ́ ni wọ́n pa. Kí sáyẹ́ntìsì tó dé, onímọ̀ ìjìnlẹ̀ tó dé ni Bíbélì ti wà. Kí ẹnìkankan tó wà ní Bíbélì ti wà. Bíbélì tiẹ̀ fi yé wa wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Sáàmù wípé ọ̀rọ̀ rẹ ó ti wà láti ayérayé dé ayérayé. Ọ̀rọ̀ rẹ̀ ti kalẹ̀ ní ọ̀run ká tó dá ayé òun ọ̀run. Bíbélì tó o bá ti lè gbàgbọ́, kò tún sí ìwé mìíràn tó lè gbàgbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn míì tiẹ̀ ti fi ṣe yẹ̀yẹ́. Kódà wọn ó tún kàkàkùkà nínú rẹ̀. Ẹlòmíì kà tó ní wàá wo Jésù alákatakítí ẹ̀sìn ni ó wà nínú bí, ṣùgbọ́n kò ká délẹ̀ wípé Jésù ń sọ̀rọ̀ nípa ntọ́lóyìnbó pè ní párébù, òwe ni Yorùbá pè. Ó sọ òwe nípa ọgbà àjàrà ẹnìkan tó sì ní ọmọ tá a pa ọmọ rẹ̀. N tó sọ nípa àwọn ọ̀tá rẹ̀, kó àwọn ọ̀tá wá ká pa, ṣùgbọ́n wọn ò wò ó látòkè délẹ̀, wọ́n kàn sọ pé orí pé Jésù náà sọ pé káwọn máa pààyàn. Kò sí ń bẹ̀. Ìdí tí wọ́n ṣe gbàgbọ́ ni pé o ò ka ọ̀rọ̀ Ọlọ́run, o ò gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Láti yejọ́ yìí o kàn ní Bíbélì lọ́wọ́ rẹ ni, ṣùgbọ́n o ò gbàgbọ́. Àkọ́kọ́ ohun tó nílò láti ṣe ni pé kó gba Bíbélì gbọ́. Gba gbogbo ohun tá a kọ sínú rẹ̀ gbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Bíbélì ò lè yẹ̀ láéláé. Ìkan ò lè tako ìkan. Kò sí àtakò nínú Bíbélì. Tó bá lóhun tí ò yé ọ tó fẹ́ dàbí àtakò, pè wá lórí aago tí a máa ń pè wá sí, á dá ọ lóhùn. Ìwọ fúnra rẹ ó rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ohun àkọ́kọ́ tí mo fẹ́ kó o mọ̀ ni pé o nílò láti gba Bíbélì rẹ gbọ́. Kí lóhun ẹ̀kejì? Ka Bíbélì rẹ. Gẹ́gẹ́ bá a ṣe kà ní ìsìn, ó ní ka Bíbélì rẹ. O nílò láti ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹsẹ̀ 16 tá a kà sọ fún wa wípé ẹ wá nínú ìwé Olúwa, ẹ sì kà á. Ntí Bíbélì wí nìyẹn, ó ní ẹ sì ṣe kí ni? Ẹ sì kà á. Ta ló ń bá wí? Kìí ṣàwọn oníwàásù nìkan ló ń bá wí pé ká kà á, ìwọ náà lè kà á. Tó o bá kà á, ó rí wípé kò sí nínú Bíbélì níbi tá a ti fi rán yàn wípé ìwọ kan wà ń bẹ̀rùn, owó tó yẹ kó o fi jẹun, owó iléèwé, owó nǹkan, Olúwa ní kó o da gbogbo ohun tí ń bẹ lára rẹ kalẹ̀, kò sí nínú Bíbélì. Níbo la ti rí fi hàn yẹn? A ti ẹ̀ ń gbọ́ ní ìsìn wípé àwọn kan sọ wípé kó tó lè ṣègbéyàwó, ọmọ àwọn ò lè ṣègbéyàwó, rárá o, kó tó lè ṣègbéyàwó yóò kọ́kọ́ bímọ mẹ́ta. Níbo Bíbélì ti sọ bẹ́ẹ̀? Bíbélì ò ní aṣàgbèrè, àbí? Ọ̀pọ̀lọpọ̀ wa àìka Bíbélì, a kàn máa ń lọ sínú ìjọsìn. Ẹlòmíì tó bá ti gbé Bíbélì ẹ̀ níjọ́ Sunday, ó tún di Sunday tí ń bọ̀. Bó o ló ṣe fẹ́ mọ tí Bíbélì sọ? Bó o ló ṣe fẹ́ mọ ọ̀rọ̀ Ọlọ́run fún ọ? Bó o ló ṣe fẹ́ ní ìdánilójú ọ̀rọ̀ Ọlọ́run tó o bá máa kà á? Kí ni nǹkan àkọ́kọ́ tí mo nílò láti ṣe? Gbàgbọ́. Gbogbo ohun tí ń bẹ nínú rẹ̀ gbàgbọ́, tó rọ́rọ̀ Ọlọ́run ni. Kìí ṣe ènìyàn ló kọ, Ọlọ́run ló kọ. Jẹ́ ń sọ fún ọ, ó dàbí ìgbà tó o bá mú gègé àbí tá à ń pè ní báírò, tó bẹ̀rẹ̀ sí ní kọ nǹkan sílẹ̀ lẹ̀. Báírò yẹn kọ́ ló ń kọ nǹkan tí wọ́n ń kọ, ìwọ ló ń kọ, nítorí pé èrò tó ń kọ sílẹ̀ inú rẹ ló ti wá. Gbogbo ohun tó wà nínú Bíbélì yìí, Ọlọ́run ló kọ, ṣùgbọ́n àwọn ènìyàn ló lò bí báírò wọn rẹ̀. Àwọn gan kọ, ó kọjá òye wọn. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run tó dá ọ̀run òun ayé, ó sì sọ fún ọ ní kíni? Kà á, gbàgbọ́. Tí ò bá lè gba Bíbélì gbọ́, tó ò bá lè ka Bíbélì, á jẹ́ pé o ò lè dàgbà nínú ẹ̀mí. Onígbàgbọ́ tí ò bá lè ka Bíbélì kò lè ṣe kíni? Kò lè dàgbà nínú ẹ̀mí. A tún wí fún wa nínú Bíbélì gẹ́gẹ́ bí ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8 ṣe fi yé wa. Bó bá láàyè láti kà á, dákun kà á. Joshua orí 1 ẹsẹ̀ 8 fi yé wa, ó ní máa ṣe kíni? Ṣe àṣàrò. Kí là ń pè ní àṣàrò? Wo ohun tó kà, kó tún tún wò, kó tún tún wò.
Débi pé yóò fi mí sí ọ. A ní Ọlọ́run máa bá wa sọ̀rọ̀. Jẹ́ n sòótọ́ fún ọ, kò sí ẹnì kankan tó lè jókòó lẹ́yìn gádìn rẹ̀ lánìí ilé rẹ̀ tó wá lajú sí òkè tó ní òun gbóhùn Ọlọ́run. Kò sí, irọ́ ni wọ́n ń pa. Gbogbo ẹni tó bá gbọ́ ohùn Ọlọ́run, ó gbọ́ láti inú ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn wòlíì tẹ́yìn ń tẹ̀lé òun ò tiẹ̀ ka Bíbélì, ibi àwọn tí máa ń róhùn tí wọn ò yé wa. Ìdí rèé tí obìnrin ó bímọ mẹ́ta nílé ọkọ tí wọ́n ní aríranṣọ wípé ilé ọkọ tó wà àwọn èé ṣe tiẹ̀ mọ́ lẹ́yìn ọmọ mélòó, ọmọ mẹ́ta. Wọ́n sì ń tàn wá jẹ, àwọn náà sì ń tẹ̀lé wọn nítorí pé ẹ̀ka ọ̀rọ̀ Ọlọ́run. Àìfi Bíbélì ṣèwé pidánpidán. A ní ní Yorùbá, a ní lédè Èbó, a ní lédè Haúsá. Kò fẹ́ẹ̀ sí èdè tá a ti fi kọ Bíbélì torí pé kí ni, kò sí ohun kọ̀kọ̀ kan níbẹ̀. Tó bá jẹ́ pé ohun kọ̀kọ̀ wà níbẹ̀, á sọ pé èdè kan tí wọ́n fi kọ́ náà ni ẹ máa lò, èdè Hebrew, èdè Gíríkì ńlá máa kà ni òfin ní yé wa. Ṣùgbọ́n a ti túmọ̀ rẹ̀ sí èdè tí ìwọ gbọ́, tèmi gbọ́, tí o lè kà, tí mo lè kà. Bí Ọlọ́run ó bá sì bọ́ sọ̀rọ̀, nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti bọ́ sọ̀rọ̀. Kí ni mo wí fún ọ? Gba Bíbélì rẹ gbọ́. Kí ni ohun ẹ̀kejì tí mo sọ? Máa ka Bíbélì rẹ. Níta fún wa ní Bíbélì fúnnú ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni ohun kẹta? Ṣe àṣàrò nínú rẹ̀. Jókòó pẹ̀lú ẹbí rẹ, ṣe àṣàrò. Ẹ kà nínú ọ̀rọ̀ rẹ̀, bá yín sọ̀rọ̀, ẹ gbára yín níyànjú. Mo ka nǹkan kan lọ́sẹ̀ yìí nínú àṣàrò, n ó sì sọ di ìwàásù níjọ́ kan. Bíbélì ní irun orí yín ò jábọ́ rí kò mọ̀mọ̀. Irun ẹyọ kan lórí mi, èmi gan tí mò ń yarun, ó yarun orí mi ò tiẹ̀ pọ̀. N bá yarun tí irun bá bọ́ mi ò tiẹ̀ lè mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé kò sí irun ẹyọ kan tí ń bẹ lórí wa tó jábọ́ tóun Ọlọ́run ò mọ̀. Ronú sí i. Ọlọ́run tó bá mọ̀ pé irun jábọ́ lórí rẹ, ṣé kò rí ọ? Ọlọ́run tó bá mọ̀ pé irun orí rẹ òun kà, òun mọye rẹ̀, ṣé kò dá ọ mọ̀? Tó o bá ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ìwọ gan ó sá kúrò nínú àpéjọpọ̀ tí wọ́n ti ń sọ wípé níbo lójú rẹ wà Ọlọ́run. Bó o bá bi mí níbo lójú Ọlọ́run wà, ó wà lórí mi, ó wà lórí rẹ, ó wà lórí gbogbo àgbáyé. Kò sí ìgbà kan tí Ọlọ́run pa ojú rẹ̀ dé. Kíyèsí ẹni tí ń pa ọmọ, kì í ṣe kíni, kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í ṣe kíni, kì í sùn. Ńlọrọ̀ Ọlọ́run wí. Síbẹ̀síbẹ̀ àwọn kan ó tún ní bójú wò mí. Ọlọ́run èso Ọlọ́run tí ò rí wa. Ènìyàn la máa ń sọ pé wo bí. Ọlọ́run rí gbogbo ènìyàn, Ọlọ́run ò sì lè sùn. Lóru nígbà tí mò ń sùn, ojú rẹ̀ wà lára mi. Ẹni tó tiẹ̀ lè mọ irun orí mi dépò pé tí ẹyọ kan bá bọ́ ó mọ̀ sí, ṣé òun ni ò wá rí mi? Atàn ọ́ jẹ ní o. Tó bá sì ń sáré káàkiri gbogbo ibi tó ń lọ yìí, à ń tàn ọ́ jẹ ní o. Tó o bá gbé ọ̀rọ̀ Ọlọ́run kó o kà á, kò sí ohun kankan tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ò lè mọ̀. Ọlọ́run ò fi nǹkan kan pamọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Má gbàgbé ohun tí mo wí fún àkọ́kọ́, ṣe kíni? Gbàgbọ́. Ohun ẹ̀kejì ni kíni? Ka ọ̀rọ̀ Ọlọ́run. Máa kà nígbà gbogbo. Ohun ẹ̀kẹta, mo ní kó ṣe kíni? Ṣe àṣàrò nínú rẹ̀. Ohun ẹ̀kẹrin ni wípé kọ́ Bíbélì dáradára. Máa ṣe ẹ̀kọ́ nínú Bíbélì. Tó bá ka Bíbélì farabalẹ̀, máa béèrè àwọn ìbéèrè tó bá fẹ́ béèrè, ó rí àwọn nǹkan kan nínú rẹ̀, máa ṣàkọọ́lẹ̀. Báwo oníwàásù ṣe ń mú ìwàásù wá náà nìyí, àá kà á, àá jókòó, àá ṣàṣàrò. Nígbà tá a bá ṣàṣàrò nínú rẹ̀ tán, á wá kọ́ kí ní sọ, ta ní sọ̀rọ̀, kí ta ní ẹni tí ń bá sọ̀rọ̀, kí lọ́lọ́run fẹ́ kí n mọ̀ ń bẹ̀. Bí wọ́n náà lè mọ̀ ọ́n. Níjọ́ tó o bá ti mọ̀, ó ti dòmìnira, ó ti gbòmìnira nínú Kristi nu. Ọ̀rọ̀ Ọlọ́run a máa sọ ní dòmìnira. Ẹni tí ò bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, inú ìdè ló wà. Kò sírú ẹ̀tàn tá a lè fi tàn jẹ. Kò sírú tí wọ́n ní sọ pé ó ń dà á láàmú. Nǹkan kan wà tí mo máa ń gbọ́ tó máa ká mi lára sì máa dùn mí. Nǹkan kan ní ó yá, a fẹ́ gbàdúrà ní ìsìn. Gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe fún ọ, ó wà ní èṣù ò ní bàjẹ́. Èṣù ṣe lè bàjẹ́. Ntọ́lọ́run bá ṣe fún ọ, ntọ́lọ́run ṣe fún mi, téṣù bá ti lè bàjẹ́, èṣù lágbára jọ Ọlọ́run lọ́nu. Ọlọ́run èé ṣiṣẹ́ rẹ̀ kó kù.
Òbí mi léèrè oníbò mo ṣe mọ̀, inú ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní ta lẹni náà tí mo bá tilẹ̀kùn tó lè ṣí, ta lẹni náà tí mo bá ṣílẹ̀kùn tó lè tì. Èmi ni Olúwa Ọlọ́run àwọn ọmọ Ísírẹ́lì, ẹni tó dá ayé òun ọ̀run. Jẹ́ ń wí fún ọ lónìí, tó o bá ní Bíbélì nílé, kì í ṣe ń ta máa ń gbé sí kọ̀rọ̀. Kíkà ní Bíbélì wà fún. Gba Bíbélì rẹ gbọ́, ṣàṣàrò nínú Bíbélì rẹ, sì máa kẹ́kọ̀ọ́ nínú Bíbélì rẹ. Nítorí pé tí o ò bá kẹ́kọ̀ọ́, o ò ní mọ tọ́rọ̀ Ọlọ́run sọ. Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ pé Bíbélì ti kọ́ wa nípa àwọn wòlíì èké? Ǹjẹ́ o mọ̀ pé Bíbélì sọ pé wọ́n ń bọ̀ tí wọ́n tàn ọ́ jẹ? Kí ni àpẹẹrẹ tí Bíbélì filẹ̀ pé tó o bá ti rí nǹkan báyìí, rí nǹkan báyìí, wòlíì èké ni wọ́n? Tó o bá sì ti rí wòlíì èké lónìí, ó dá wọn mọ̀ nítorí pé wọn ò lọ́rọ̀ Ọlọ́run bọ́ sọ. Àsọtẹ́lẹ̀ wọn làwọn ní fún ọ. Àsọtẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀. Kí lẹ fẹ́ sọ tẹ́lẹ̀ tá a ti sọ tẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run? Mo lè dúró níbi tí mo wà kí n sọ fún ọ wípé Bíbélì sọ fún wa bí òun ó ṣe payé rẹ́. Kèsì tí ìdè nísìn. Àsọtẹ́lẹ̀ ní bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó mọ̀ sá káàkiri, ọkọ wo ni mo fẹ́ fẹ́? Ńbo ló ti kànú Bíbélì pé tó bá fẹ́ fọkọ, má wá wòlíì, má lọ lé onígbà oníkíní kan káàkiri. Bó o bá ka Bíbélì rẹ, tó bá ṣàṣàrò nínú Bíbélì rẹ, ó rí i pé Bíbélì sọ pé wọnú ìyẹ̀wù rẹ lọ, gbàdúrà sí èmi Ọlọ́run. Jésù ní kíni? Bàbá mi tí ń bẹ ní kọ̀kọ̀ yóò dá yín lóhùn ní gbangba. Eré gbangba làwa máa sá. Wọ́n á ní kó pariwo gbòò. Bó o bá pariwo gbòò, kíní kan mo tiẹ̀ gbọ́ táwọn kan sọ fúnra wọn wípé tán tí àwọn ń ṣèṣì tán ní wá ń bí. Wọ́n ń pariwo òwò pariwo, bá gbélé lórí, gbélé lórí ni. Tó bá ti gbélé lórí, òun náà ó pariwo láti mú gbogbo yín sọ pé ọ̀pọ̀ pariwo gbòò, wọ́n sì kú nítorí pé kí ni ìfúnpá ga. Wọ́n á wá sọ fún yín, wọ́n á ní ẹ má sọ pé ṣọ́ọ̀ṣì ló ti kú o, nítorí pé ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run. Ní tí Jésù sọ ni pé béèrè, a ó ṣe kíni, a ó fi fún ẹ, kankùn, a ó sì ṣílẹ̀kùn. Níbo ló wà? Ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àìmọ̀ rẹ̀ torí pé òkà ni, kì í ṣe pé kò rí pé kò sí níbí. Ó máa ń yọ̀ lẹ́nu wípé ah, ìjọ mi ó ṣe wá yàtọ̀ báwọn sí ìjọ mi, kíníkan kíníkan. Ní tí ń bẹ ń bẹ ìyàtọ̀ ọbẹ̀ náà ní ọ̀rọ̀ Ọlọ́run ni. A ní kọ́ ní nǹkan míì tó yàtọ̀ sọ́rọ̀ Ọlọ́run. Bíbélì yìí ṣe ìwé tá a fi ń pidán o. Ìwé téèyàn máa gbàgbọ́ ni, nítorí pé gbogbo ohun tá a kọ sínú rẹ̀ Ọlọ́run ló kọ. Bí a ṣe dá ènìyàn, kí Ọlọ́run tó dá ayé, kó tó dá ọ̀run, kó tẹ̀ tó sọ fún ènìyàn wípé kọ àkọsílẹ̀ àkọ́kọ́ ní àtètèkọ́ṣe, ó ti parí àmì tí ń bẹ tó parí Bíbélì nínú ìwé ìfihàn, kó tó wá sọ pé kí ènìyàn tó bẹ̀rẹ̀ rẹ̀. Kò sí ohun tó ṣẹlẹ̀ tó bọ Ọlọ́run lẹ́rù. Níbo la ti mọ̀? Inú ọ̀rọ̀ rẹ̀. Ah, ọ̀rọ̀ Ọlọ́run àbá ṣe lágbára tó tí orílẹ̀-èdè bá lè dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìlú wa yóò bá, ààrẹ orílẹ̀-èdè wa ò bá ṣe lágbára tó tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run la tẹ̀lé. Ìjọ wa ò bá ṣe lágbára tó àti fẹ́ràn ọmọnìyàn tá a bá tẹ̀lé Bíbélì. Ǹjẹ́ o mọ̀ pé wọ́n ń bẹ nínú Bíbélì tí wọ́n bá kà á tó bá ṣàṣàrò lórí ẹ̀? Bíbélì sọ pé kí ni? Gbàdúrà fún àwọn ọ̀tá rẹ̀. Gbàdúrà fáwọn tí ń ṣe nínú bí ní sí ọ. Ṣùgbọ́n àwọn tí ò ka Bíbélì ó ní, ẹ rí Bíbélì sọ pé ọ̀tá ò gbọ́dọ̀ wà, àjẹ́ ò gbọ́dọ̀ wà. Ẹlẹ́rìí wo lẹni kó tó di pé ẹ pàjẹ́ kẹ́ tó má jẹ́? Torí Bíbélì ní lẹ́nu ẹlẹ́rìí méjì àbí mẹ́ta. Níbẹ̀ inú ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ràn wọn. Bíbélì tiẹ̀ sọ fún wa wípé Paul sọ wípé ẹ fún wọn lóúnjẹ, tẹ́bí bá ń pa wọn, ẹ fún wọn lómi, tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, ń wa iná lé wọn lórí ni. Mélòó nínú ọ̀rọ̀ Ọlọ́run ló mọ̀? Èmi ò sọ fún ọ nípa òun fèdè fọ́ o. N ò sọ fún ọ nípa òun fèdè fọ́, àní Bíbélì là ń sọ. Mélòó ló mọ̀ nínú Bíbélì? Bó o bá tiẹ̀ tó wá ka Bíbélì, ìfèdèfọ̀ irọ́ yóò dínkù. Àwọn tó fèdèfọ̀ nínú Bíbélì, èdè wo ni wọ́n sọ? Èdè aráyé yìí ni. Bíbélì sọ pé a gbọ́ wọn tí wọ́n ń sọ̀rọ̀ ìyanu Ọlọ́run. Ṣùgbọ́n àìka Bíbélì ó ti dà wá láàmú, ẹlòmíràn ti tàn wá jẹ. Bó o bá rí èèyàn tó mì kúlúkúlú lẹ́gbẹ̀ẹ́ rẹ tó ṣubú tó lẹ́mìí gbéhùn, ẹ̀mí burúkú ló gbé. Níbo la ti mọ̀? Inú Bíbélì ní ìka. Ẹ̀mí Ọlọ́run máa gbéyàn dìde ni, kì í gbéyàn ṣubú. Wèrè Gàdárà nígbà tí Jésù pàdé rẹ̀, kí ni Bíbélì sọ?
Ọkàn rẹ̀ padà sí ipò ìsinmi. Ó dúró ti Kristi, gbogbo ohun tí ń ṣe ó mọ̀ dáradára. Níbo la ti kà á? Ọ̀rọ̀ Ọlọ́run ni. N ò kà níbòmí, ìwọ náà gbé kó o kà á. Jẹ́ n fún ọ lẹ́yọ kan kó tó di pé n ó parí, àbí méjì nítorí àsìkò wa. Mo fẹ́ kó o ṣe kíni sí ọ̀rọ̀ Ọlọ́run. Gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu. Gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu. Ṣe ìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Ní tó bá wí, tẹ̀lé. Tí ò bá ṣe ìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run, a jẹ́ wípé o tiẹ̀ kì í ṣe ọmọ Ọlọ́run. Nítorí tó bá ṣe ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run, òun ló lè tọ́ ipa ẹsẹ̀ rẹ sí ọgbọ́n. Ṣe déédé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run bá wí pé ká ṣe, dandan ni fún wa láti ṣe. Jẹ́ wá sọ nǹkan kan fún ọ. Wàásù rẹ̀, wàásù Bíbélì. Jésù kú fún wa. Jésù lórí igi àgbélébùú. Kò sọ́nà níbòmíràn. Ìgbé ayé wa láti fi Bíbélì hàn nú wa. Bíbélì sọ fún wa pé Jésù ló kú, Jésù la pa, Jésù ló jí dìde. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí mo ti bá pàdé tí n bá ní kíni ìdánilójú yín pẹ̀ ń lọ sọ́run, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ fún mi, á ní kíni ìwà mi ṣe báyìí, nǹkan báyìí, mo ti fàyè mi fún Jésù. Irọ́ ló pa, ò fàyè ẹ̀ fún Jésù. Ẹni tó bá fi ayé rẹ̀ fún Jésù, ó yẹ ó kú ni. Ntí Bíbélì sọ fún wa ni pé Jésù ló fi ayé rẹ̀ fún wa lórí igi àgbélébùú. Èèyàn kan ló kú fẹ́lẹ́ṣẹ̀, ìwọ kọ́ ló kú fẹ́lẹ́ṣẹ̀, o ò lè fàyè rẹ̀ fún Jésù. Jésù ètí ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ téèyàn máa ń fàyè ẹni fún. Jésù ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, o ò lè fàyè rẹ̀ fún. Ṣé o fẹ́ gba Jésù là ni? Ṣùgbọ́n tí Bíbélì sọ fún wa ni pé ó fi ayé rẹ̀ fún wa, ó lọ sórí igi àgbélébùú káwa lè bá di ọmọ Ọlọ́run. Bíbélì ní iye àwọn tí ó gbà la fi agbára fún láti di kíni? Ọmọ Ọlọ́run. Gba kíni? Gba Kristi lólùgbàlà wọn. Kì í ṣe lọ sí church, kì í ṣe iṣẹ́ ìsìn, iṣẹ́ nǹkan. Jẹ́ n wí fún ọ lónìí, má sọ Bíbélì rẹ dídán. Jẹ́ kí Bíbélì rẹ jẹ́ ohun tó máa kà lójoojúmọ́, ohun tó gbàgbọ́ nínú rẹ̀, ohun tó ṣe àṣàrò nínú rẹ̀. Olúwa ó sì máa tọ́pa rẹ síbi ọgbọ́n. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ yín ṣe pàtàkì. Ẹ ràn wá lọ́wọ́ ká má kàn gbé sínú ilé, ká máa lò ó gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe lò ó, ká kà á, ká lè bá rí ọgbọ́n, ká lè bá rí ìyè nínú rẹ̀. Ẹ ṣé torí pé ẹ ṣe jù béèrè wa lọ. Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Orúkọ mi, Dàdá Olúwágbémiga, láti ìjọ Lighthouse Independent Bible Baptist Church, gẹ́gẹ́ bí mo ṣe sọ, Ìwó Road Àbáyọ̀mí. Ẹ pẹ̀lú wa ní ọjọ́ Sunday aago 10 láàárọ̀ tàbí ọjọ́ Wednesday nírọ̀lẹ́ láago 5. Olúwa wà pẹ̀lú yín. Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀ tí ẹ tẹ́tí sí ètò wa ní ọjọ́ òní. Mo fẹ́ gbàgbọ́ pé ètò yìí ti jẹ́ orísun ìbùkún fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ pè wá lórí 07038085652, 07038065652, 07087682122, 07087682122, 07055307492. Èyí tí mo pè ká yìí ó ní WhatsApp nọ́mbà wa. Gbogbo àwọn nọ́mbà wọ̀nyí ni wọ́n ti fi sí ojú móhùnmáwòrán wa. Ṣùgbọ́n kí n tó lọ, mo fẹ́ pè ọ́ níjà kan. Ṣé o ti gba Jésù? Jésù fẹ́ràn rẹ o bàbá mi. Jésù fẹ́ràn rẹ o màmá mi. Èmi àti yín, ẹ̀ṣẹ̀ sọ wá di ọ̀tá Ọlọ́run. Gbogbo ènìyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ yìí sì ní oró, ó ní èrè. Èrè náà sì ní ikú ní ọ̀run àpáàdì. Pé Jésù sọ́kàn rẹ lónìí. Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá ṣáà ké pe orúkọ Olúwa là ó gbàlà, ó di ọmọ Ọlọ́run, ó ní ìdánilójú ọ̀run. Ìpè ìgbàgbọ́ ni. Tó bá ti pe Jésù sínú ọkàn rẹ, yóò fún ọ ní ìyè àìnípẹ̀kun, ó sì bọ́ lọ́wọ́ ìgbé ọ̀run àpáàdì nìyí. Ẹ ṣé tẹ́ tẹ́tí sí ètò yìí. Olúwa yóò máa wà pẹ̀lú yín. Ó dàbọ̀.